Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró? Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Tó ibi awí ládé yìí o, kàsálà ti burst lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n mú ọmọ ọlọ́mọ tí wọ́n ṣekú pa á. Wọ́n mú ọmọ ọlọ́mọ, wọ́n ṣekú pa ọkọ àtìyàwó. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yẹn là ń jẹ lẹ́nu lọ́wọ́. Ẹ ti rí fídíò wa èyí tá a fi ṣọwọ́ sí yín lẹ́nu àìpẹ́ yìí tẹ́ ẹ rí wò. Ta ni àwọn ọlọ́pàá wọ́n ti wá mú ọkọ àtìyàwó, ṣùgbọ́n báwo gan ni wọ́n ṣe rí wọn mú? Báwo ni wọ́n ṣe rìn táṣìírí tó fi tú tí wọn ò fi bọ́ mọ́ wọn lọ́wọ́? Gbogbo bíṣu ṣe kú, bọ́bẹ̀ ti bù ú, màá tún fi hàn yín nínú fídíò eléyìí tí a tún fi hàn yín sìn àtorí pé ibo gan ni wọ́n ń gbé. Wọ́n ní Lẹ́mẹ̀ ni wọ́n ń gbé nílùú Abẹ́òkúta. Ṣe rí ibi tí wọ́n ń gbé yìí gangan? Ẹ̀yin náà ẹ fojú ara yín rí ilé yẹn, ẹ fojú ara yín rí yàrá níbi tí wọ́n gbé òkú ọmọ yìí sí, ìfun, orí, apá àti gbogbo ẹ̀yà ara, gẹ́gẹ́ bí wọ́n ṣe bùn wá gbọ́. Lẹ́yìn ẹ̀, a kọjá lọ sí àgọ́ ọlọ́pàá léyìí tí ọkọ àtìyàwó yìí wà, níbi tẹ́ ti láǹfààní láti gbóhùn lẹ́nu ọkọ àtìyàwó gan fúnra wọn, tí wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n ṣàlàyé n táwọn rí lọ́bẹ̀ táwọn fi warú ọwọ́, n tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wàrú ọwọ́, gbogbo ẹ̀ pátá ni wọ́n sọ, àti bí wọ́n ṣe ṣiṣẹ́ láabi wọn yìí tí wọ́n fi wò sùnsùnsùn láti sọ pé ọmọ ọlọ́mọ ló yẹ kí wọ́n pa. Gẹ́gẹ́ bí èyí ọ̀rọ̀ tá a gbọ́ nínú ìwádìí wa, gẹ́gẹ́ bí n tí wọ́n fi tó wa létí, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àtọkọ àtìyàwó wọ́n gbìmọ̀ pọ̀ ni láti rí dájú pé wọ́n ṣekú pa ọmọ kan, tó sì jẹ́ pé wọ́n ń pe boyfriend díẹ̀ lásìkò lásìkò, wọ́n ń béèrè ìbéèrè oríṣiríṣi láti mọ púpọ̀ nípa ọmọ yìí. Nígbà tí wọ́n ti wá rí wípé àwọn mọ̀lẹ́bí ọmọ yìí ń wá ọmọ yìí, wọ́n rí àwọn èèyàn ẹ̀ ń wá wọn rí, wọ́n gbìyànjú láti wá, wọ́n wá sí ilé wọn, ilé tọkọ-tìyàwó yìí, láti fimú fínlẹ̀. Ibi tí àṣírí ti bẹ̀rẹ̀ sí tú díẹ̀díẹ̀ nìyẹn. Ará ilé wọn ló wá ń gbòòrùn, ṣùgbọ́n àwọn náà ti mọ̀ wípé ara èèyàn táwọn gbé sínú ilé yóò máa rùn. Ìdínú tí wọ́n fi sá kúrò nílé. Kí kúrò nílé tí wọ́n kúrò nílé, ìyàwó wa ń pè wípé ǹjẹ́ lẹ mọ̀ wípé mo ní ẹja kan tí mo gbé sínú ilé, ṣé kò ti máa bàjẹ́ báyìí? Àwọn ará ilé wọ́n díbọ́n wípé wọn ò mọ tí ń lọ, wọ́n ní àwọn ò gbóòórùn. Ńgbò yá ló wá pè pé òun padà bọ̀ ńlé o, kí wọ́n jọ̀ kí wọ́n bí wọ́n tilẹ̀kùn, kí wọ́n bò ń ṣílẹ̀kùn ẹ̀kúlé lẹ̀. Òṣìkà tán tẹsẹ̀ mọ́rìn. Òṣìkà tán tẹsẹ̀ mọ́rìn. Ó fẹ́ gbé ẹ̀bùrú wọlé díbi bí aago 11 lálẹ́ wọ̀nyí wọlé. Ńgbà táago 12 ń pinnu àti lù, ìgbà yẹn ni wọ́n ronú pé ó yẹ káwọn wálé kán lè ṣe pápápá kí wọ́n jáde, ṣùgbọ́n wọn mọ̀ káwọn ará ilé náà ti rẹ̀kẹ́ àwọn. Bá ṣe wọlé ní ìkan lára àwọn tí ẹjọ́ ń gbénu ilé lọ bá wọn pé ẹ wá ń bí, kí ni tẹ́ ẹ gbé sínú ilé tí ń rùn yìí? Kí lẹ gbé sínú ilé tí ń rùn? Bá láwọn ò gbé nǹkan kan sínú ilé o. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo. Ẹ gbọ́rọ̀ látẹnu àwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí àtàwọn tọ́rọ̀ ṣojú ẹ̀, ẹ gbọ́rọ̀ látẹnu wọn láìpẹ́ ńgbà tí n bá fi fídíò yìí hàn yín tán. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí pé ará àdúgbò nìyẹn pé ẹ wá o, àwọn ọkùnrin wá wá, wọn mú wọn mọ́lẹ̀, wọ́n ké sí iléeṣẹ́ ọlọ́pàá wípé nǹkan báyìí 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 làwọn ti rí. Wọ́n pe baálẹ̀, wọ́n pe baálẹ̀, ké sí iléeṣẹ́ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá yìí pé wọ́n ṣiṣẹ́ wọn, wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ẹ gbogbo bí ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣe ń lọ pátápátá ńlá fún yín gbọ́ lẹ́sìn mọ̀. Ẹ gbìyànjú láti wo fídíò yìí ná, ẹ wo fídíò yìí.
Ẹ.
Nínú ilé tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ òun ni a ti wà báyìí. Àwọn oníròyìn gan wọ́n ti ń gbérí wọlé síbi. Olóbùrò ọba Áfíríkà ọdún ti wà níbí. Ẹ bàbá, ṣé nínú ilé yìí ni àwọn tọkọtìyàwó yìí ń gbé? Ẹ má ṣe ojú wọn.
Ilẹ̀kùn yẹn gangan ni mo fẹ́.
Nínú ilé yìí táwọn tọkọtìyàwó yẹn ń gbé, lọ́nà mi yẹ yín, but bó ṣe ṣẹlẹ̀ rèé.
Ṣé nínú ilé yìí náà ń gbé ta?
Inú ilé yìí lèmi ń gbé. Ẹgbẹ́ Yorùbá mi. So èmi travel, mi sí nílé. Bẹ́ẹ̀ nígbà tí mo máa padà dé ní Monday ni àwọn aráalé wá pè mí pé òórùn kan ń rùn, pé bẹ̀ẹ̀ ní àárọ̀ Saturday pé òórùn yẹn ní ọmọbìnrin yẹn wá pè mí sákèsí pé ṣé mo mọ̀ pé àwọn kan ti pe òun o, pé wọ́n ń wá ọmọ kan, pé ẹni ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ pé sọmọ yẹn wá sọ́dọ̀ ìyáálé kan lẹni tó ń gbé yàrá yìí jẹ́ àtàfà. Ọmọ yẹn dẹ̀ wá sọ́dọ̀ ìyáálé kan lóòótọ́ lóòótọ́. Wọ́n ló wá Wednesday, ó tún wá ní Thursday. Ṣẹ́gbọ́? So èmi wá nígbà tẹ́mi wá ní mo wá gbẹ́ ìkúlé lọ, mo lọ sójú window wọn, mo lọ perceive odor yẹn, mo rí odor yẹn ó bad. Mo wá sí ẹnu ọ̀nà wọn, mo rí odor yẹn bad. Kò wá sí nǹkan méjì tí mo wá ṣe lẹ́yìn ẹ̀ ni pé mo wá pe àwọn boyfriend àwọn méjèèjì tó sọ pé àwọn ń wá èèyàn pé kó wá meet mi. Nígbà tó wá dé, mo wá bí wọn pé báwo ló ṣe jẹ́. Wọ́n wá ní wọ́n ti ń wọ ọmọ yẹn láti jẹrin ẹbí pé ṣùgbọ́n ṣá, ní Monday láàárọ̀ yìí o, ìyáálé kan yẹn pé boyfriend ti bọ́ yẹn, ti lady yẹn, ó pè ní 10:03, ó pe boyfriend tiẹ̀ ní 10, ó ń béèrè kankan lórí ọmọ yẹn lọ́wọ́ wọn. So fortunately, àwọn yẹn ò sọ pé àwọn ń wá ọmọ. Nígbà tó wá débí, àwọn náà perceive odor yẹn, wọ́n lọ sẹ́yìn ìpìlẹ̀, wọ́n perceive odor yẹn. Nígbà tó wá ti wá perceive odor yẹn tán, lọ́wọ́ sọ pé kò sí evidence tá a lè fi mú wọn. Mo ní bẹ́ẹ̀ ni, kò sí evidence, ṣùgbọ́n ẹ̀yin lẹ lọ́mọ, pé ẹ̀yin lẹ lọ́mọ, kò sí nǹkan méjì tẹ́ máa ṣe ni wípé ẹ jẹ́ ká ní sùúrù. Bá a ṣe ń gbọ́ odor yẹn, òun wá ń pè láti ibi tó wà, òun béèrè pé kí ló ṣẹlẹ̀, my dear, òun béèrè pé kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ àwọn èèyàn nínú ilé, pé kí báwo ló ṣe ń ṣẹlẹ̀. Àwọn èèyàn sọ kankan. Ó ṣe é pé mo ní ẹ ṣáà máa play along. Àwọn boys bí ẹ náà, mo ní ẹ máa play along because àkóbá ti dé, a ò lè escape kínní. So nígbà tó wá di ìjẹta, ó pe labour yìí pé, "Hello labour mi, ẹja tí mo sè á ti bàjẹ́, á ti máa rùn nínú ilé o." Ìyẹn ló mọ̀ gbóòórùn. Ṣé àmọ́ bàbá tí ń gbóòórùn? Ìyẹn ló mọ̀ gbóòórùn. Olókè yẹn sọ fún mi ní good. Nígbà tó da alẹ́ àná, ó tún pé bá mi sílẹ̀kùn ẹ̀kúlé sílẹ̀. Ìyẹn tó wá bá mi pé, "Daddy, wọ́n mà ní kí sílẹ̀kùn ẹ̀kúlé sílẹ̀." Lọ sílẹ̀. Mo wá jókòó síta. Nígbà tó máa di 11:04, tọkọ-tìyàwó wọlé. Bọ́n ṣe wọlé dé, wọ́n ṣílẹ̀kùn míì míì ìjọ ìta ìta yẹn náà mo wà, mo jẹ́ kó wọlé. Bọ́n ṣe wá wọlé tán, mo wá lọ bá wọn pé, "Ẹ jọ̀ọ́, kí lẹ gbé sínú ilé o tó ń rùn tó tó yìí?" Lọ́wọ́ àwọn ògbé kọ́kọ́ sínú ilé o. Mo bá blow alarm, gbogbo ẹ̀yin boys, ó yẹ ìyá wa. Mo wá tún pé, my dear, please, for your visual. So mo wá tún pé baálẹ̀, mo ní kọ́ ló bá mi pé baálẹ̀ wá. Nígbà tí baálẹ̀ wá débí, mo ní yes, mo wá kó wọn lé baálẹ̀ lọ́wọ́. Nígbà tó wá dé ta, wọ́n dìnnà ìkọlẹ̀ pé kò sí kankan nínú ilé iṣẹ́ òun yìí dẹ̀ kọ̀ débi pé baálẹ̀ ní kí n lọ search. Mo ní mi lè search. Mo ní àfi tẹ́ bá lọ pọ̀ ọlọ́pàá wá. Tọ́lọ́pàá bá débi, ẹ jẹ́ ká kó àwọn èèyàn wọ̀nyí fún ọlọ́pàá. Àwọn baálẹ̀ kọ́kọ́ fẹ́ máa take it easy, but fortunately, Ọlọ́run ló mọ nǹkan tó yí ọkọ̀ baálẹ̀ padà. Bọ́kọ̀ baálẹ̀ ṣe yí padà báyìí, ó yẹ sọ pé, "Boys, ẹ lọ search round." Wọ́n search round, wọn ò rí nǹkan kan. Ó yẹ padà sínú ilé yẹn, ẹ lọ search. Bàbá, nígbà tá a máa dénú ilé yẹn, ike yẹn ga tó ìsà.
Ṣé ike náà sì wà nílé?
Àti gbé lọ, ó ti gbé lọ sí police station.
Pẹ̀lú ọwọ́ yẹn?
Ọwọ́ gbogbo complete fún ọmọ yẹn ló wà nínú ike yẹn. Ọwọ́, ẹsẹ̀, gbogbo ẹ̀ ló wà nínú ike yẹn sà.
Tó.
Bọ́ ṣe gbé wọn lọ wà police station báyìí. Ẹ jẹ́ kí n fi opportunity yẹn sílẹ̀kùn fún yín kẹ́ ẹ lè fídíò yàrá
Nínú yàrá yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi.
Lẹ́mẹ̀ẹ́ ni a wà báyìí ní ìlú Abẹ́òkúta, níbi tí kàyéfì, ohun kàyéfì tí ó ti ṣẹlẹ̀. Tọkọtìyàwó tí wọ́n ń gbé nínú ilé yìí, wọ́n ní babaláwo ni ọkọ àwọn ni wọ́n pa odindi èèyàn àti ìdìfẹsẹ̀ múlẹ̀ bóyá bí wọ́n pa sí, ṣùgbọ́n wọ́n rí nínú Ghana Must Go. Wọ́n rí òkú ọmọ yẹn nínú Ghana Must Go níbi ìjẹ́rin, ṣùgbọ́n wọ́n ti wá rí ọwọ́ àti ẹsẹ̀ nínú ike ńlá kan nínú yàrá tí àwọn ìbí yàrá wọn ṣe rí nìyí. A ṣe ń lọ sí police station ní Kéta Ìdí-Àbá. Òórùn pọ̀ jù bí a ṣe wà yìí, òórùn pọ̀ jù. Àti tọkọ àtìyàwó, wọ́n ti gbé wọn lọ sí police station. Àfihàn àwọn ẹ̀jẹ̀ kan wà nílẹ̀ tá a mọ ẹ̀jẹ̀ tí ó jẹ́.
Mo ṣì ike ibi tó gbé yẹn sí yẹn, wọ́n gbé ìkọ́lé lórí òun ló wà mẹ́gbà tó ní kò sí tó sí táwọn bọ́ọ̀sì yẹn lọ́wọ́ tó.
Ọ̀kan lára àwọn ike tí wọ́n gbé síbí, níbẹ̀ ni wọ́n ti bá ọwọ́ àti ẹsẹ̀. Ìwádìí fi múlẹ̀ gẹ́gẹ́ bí àlàyé pé Ìfẹ́ ni orúkọ ọmọ tí wọ́n pa yìí nínú ọ̀rọ̀ tí a bá àǹtí rẹ̀ sọ. A tún ń lọ síwájú tàbá yìí.
Ẹ jẹ́ kí kọ́tà gbowó la.
A tún ń lọ sí iwájú ìta báyìí níbi tí àwọn èèyàn wà láti túbọ̀ béèrè ní ọwọ́ wọn bí iṣu ṣe tú àti bí ọ̀bẹ ṣe bẹ́. Ẹ rí pé ìjọba ń gbé ìgbésẹ̀ láti rí wípé ìwà fífi èèyàn ṣètùtù, ìwà pípa èèyàn láti máa fi wá owó láti rí pé ó dẹ́kun. Láìpẹ́ yìí ni ọ̀kan ṣẹlẹ̀ ní agbègbè Kúgbà nílùú Abẹ́òkúta níbi tí wọ́n ti pa arábìnrin kan tí wọ́n pè ní Sọ̀fíà Kẹ́hìndé Ọ̀kẹ́owó, tó jẹ́ láti ọwọ́ ọ̀dọ́mọdékùnrin kan tí wọ́n pè ní Mustakim àti Sọ́líù ìkejì ẹ̀. Ó fẹ́ máyì tí ì tó ọ̀sẹ̀ 2 lẹ́yìn tí eléyìí ṣẹlẹ̀, lẹ́yìn tí ìyẹn ṣẹlẹ̀ ní òmíràn tún ṣẹlẹ̀ ní agbègbè Lẹ́mẹ̀ yìí. Ọmọ tí wọ́n pa yìí ni wọ́n porúkọ rẹ̀ ní Ìfẹ́. A tún ti wà láàrin ogunlọ́gọ̀ àwọn èèyàn báyìí ní Lẹ́mẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilé epo tí wọ́n ń pè ní Sànní Yínká. Báyìí ẹ ti rí àwọn èèyàn tí wọ́n wà ní iwájú ilé tí a wí ọ̀hún gẹ́gẹ́ bí a ti ṣe àlàyé bí ọ̀rọ̀ náà bí ó ṣe lọ sí. Láìpẹ́ láì jìnnà, a máa lọ sí police station ní Kéńtà Ìdí Àbà. Àǹtí Ìfẹ́, níbo ni ṣé ẹ̀yin náà ti dé police station?
Bẹ́ẹ̀ni, a ti dé Arẹ́gbẹ́. Látàrẹ́gbẹ́ wọ́n ti refer wa lọ sí State CID Eléwéẹran. Ibẹ̀ ni case wà láti ìjẹta.
Ní òní yìí ń kọ́, ṣé ẹ ti dé Kéńtà Ìdí Àbà?
A ti dé Kéńtà, wọ́n ti sọ fún wa pé àwọn ọlọ́pàá ti padà wálé láti ṣe.
Ọlọ́pàá ti padà wá síbí.
Ẹ̀gbà tá a dẹ̀ dé bí àìtí bá àwọn ọlọ́pàá.
Bóyá wọ́n tún gbé wọn lọ fún iṣẹ́ ìwádìí mi. Ǹjẹ́ wọ́n ti ẹ mọ̀ nínú tọkọtìyàwó tí ẹ rí lọ́hùn?
Mi ì mọ̀ kankan.
Ẹ mọ̀ ẹnìkan nínú wọn?
Bẹ́ẹ̀ni. Mi tẹ̀ tí ì fojú kàn wọ́n, mi ì tí ì rí wọn rí. Up till now mi tí mọ̀ wọ́n.
Ẹ mọ̀ ẹnìkankan nínú wọn?
Bẹ́ẹ̀ni.
Fóònù tí Sọ̀fíà ń lò, ẹ tí láǹfààní àti ẹ tí Ìfẹ́ ń lò.
Ìfẹ́ ń lò. Àìtí ní fóònù, àìtí rí fóònù ẹ̀ kankan rárá bọ́ wọ́n bí mo yẹ gbọ́ làwọn náà mú fóònù kan kiri pé wọ́n fẹ́ wá ìbẹ̀. Ìyẹn ní Android tó máa fi ń wo fíìmù, white báyìí ni ti gbàgbé orúkọ fóònù yẹn.
Iṣẹ́ kí ni Ìfẹ́ ń ṣe?
Télọ̀ ni. Monday yìí gan ni ṣọ́ọ̀bù ẹ̀. Monday ọ̀sẹ̀ tá a wà ló yẹ kó bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù tán ṣẹ̀gbà. Ìjọ Sunday lọ́dọ̀ sanwó, àbúrò tó tẹ̀lé mi lọ́jọ́ lọ sanwó ṣọ́ọ̀bù.
Ọ̀dọ́ yín gangan ló ń gbé?
Ọ̀dọ̀ mi gangan.
A ṣe máa rin irú rìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Rárá o, kò rí irú bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí. Torí ẹ̀ náà la ṣe bẹ̀rẹ̀ sí ní máa wá láti jẹ.
Ọjọ́ wo gangan ló ti jáde yẹn?
Thursday.
Ọjọ́ Thursday ni ó ti jáde kó tó di pé àṣírí wá pàpà tú ní òní. Ẹ̀yin olùgbọ́ wa, tó ohun tí ayé dà òun ni orí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, òun ni ẹ̀ ń wò yìí. Àwọn èèyàn ni wọ́n dúró ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì sí agbègbè yìí. Bóyá a tún lè rí lára àwọn tí wọ́n wà nítòsí tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Kí ni ó ṣẹlẹ̀ sà? Táyà yín já ni. Olórí ọ̀dọ́ dà? Olórí àwọn ọ̀dọ́. Àti bàbá lè sọ̀rọ̀. Ẹ ṣé a lè bá yín sọ̀rọ̀? Ẹ kí ló ṣẹlẹ̀ láàárọ̀ yìí sà? Mo lẹ rí mọ́jú láàárọ̀ ìjẹ́rọ̀ pípọ̀ báyìí ní Lẹ́mẹ̀.
Ní táwọn àdìta gbọ́ rè, àwa kò ṣojú àwa, bọ̀tò pin ayé la wà yìí.
Ẹ̀yin ọlọ́kadà.
Ẹ wọ́n ní àwọn èèyàn pa èèyàn. Ẹni tí ó bá dẹ̀ ti gbà fún Ọlọ́run, á gbà fún nǹkan tí ò tó Ọlọ́run. Wọ́n náà tí tèmi kọ́kọ́ ní ni pé àlè láyé gbó, ayé ló máa lù wá gbó. Torí pé ayé ò wá wa, àwa làwa ń wá ayé. Nǹkan nǹkan ló jẹ́ ilé ayé. Oyè tó tóbi jù láyé ní léètì, ọ̀dẹ̀ fowó rà. Sà, àwa là ń dààmú ara wa. Because kí ló wà nú ẹ̀? Mo ti pé 44 years, mi ì tí kò 10,000 aṣọ sáà rí. Bẹ́ẹ̀ mo ní àyè ọkàn. Ẹgẹ́t òòrè nísìn ọwọ́ àǹtẹ̀ bàbá ìwé má bínú, ọ̀rọ̀ ìdàbí ìsọkúsọ o. Kálukú ní kó lọ yẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ wò. Tí òbí èèyàn bá gbin ibi, ọmọ ẹ̀ máa ká ibi. Ẹlòmíì ẹnu ló fi pààyàn. Tí ìdájọ́ wọn máa wá dé, èèyàn kan ló máa pa òun pọ̀. Gbogbo adáwọ̀ bíbá náà, Ọlọ́run ló mọ̀ èèyàn rẹ o. Ìtẹ́mi mọ̀, but àṣírí òṣìkà á máa tú.
Mo dẹ̀ ń pọ́ lọ́wọ́ parí ìrẹ́njọ kọ̀ṣá torí ayé tiẹ̀ ti parí ọ̀rẹ́ di ìgbà wo la gbọ́dọ̀ ọmọ kékeré ìkànnà nílé kó tó bá ní kó wá bá òun ṣiṣẹ́ kí ló tún máa mú wọn tó máa lò wọ́n ní wọ́n mọ́lẹ̀, torí pé kò sí bẹ̀rù Ọlọ́run mọ́. Tí àwọn wá náà ń bẹ̀rù Ọlọ́run láyé yìí rọ́ ni wọ́n mo mọ̀ pé ìdájọ́ Ọlọ́run ò ní pẹ́ dé, ó tẹ̀ ti ń dé bọ̀ kálukú ni kó tọ́jú ìwà rẹ̀. Ẹ má bínú, èmi ò rí ju ẹ lọ́nà ẹ ní kẹ́ sọ̀rọ̀.
Kí ni orúkọ yín?
Orúkọ mi fáyín gan, Olúwakáyọ̀dé ọmọ Ògùn Tóyìnbó, ọmọ Ìjẹmọ ní mọ̀lẹ́jọ máa ké, ìyẹn ní pé tọ̀tún tòsì ìlú Ẹ̀gbá náà ti bí mi nínú àtẹnu ẹlẹ́rìn ẹjẹ́ àfihàn pa.
Lẹ́mẹ̀ náà ni a ṣì wà ní ìlú Abẹ́òkúta nítòsí ilé epo sàn ní Yínká, níbi tí wọ́n ti ka orí èèyàn, ọwọ́ Ọwọ́ èèyàn àti ẹsẹ̀ èèyàn mọ́ yàrá tọkọtìyàwó kan ń bí.
Ọwọ́ èèyàn.
Òkú yìí sì rèé láti bí ìjẹrin ọjọ́ Àlàmísì ni wọ́n ti ń wá ọmọ náà tí wọ́n pè ní Ìfẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ sọ pé ó tó ọmọ ọdún 22 tí a mọ̀ sí 22 years. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ ṣe sọ, wọ́n ní ọ̀rẹ́ Ìfẹ́ kan ló sọ pé ẹnìkan pè láti Lẹ́mẹ̀ńbé. Nígbà tí àwọn èèyàn kọ́kọ́ ṣe àwárí òkú yìí ní etí odò, wọ́n rí pé wọ́n ti gé orí ẹ̀ lọ, wọ́n ti gé ẹsẹ̀, wọ́n ti gé ọwọ́. Èyí ló fà á tí wọ́n fi lọ sọ fún àwọn ọlọ́pàá. Àná bí ìjẹta ni wọ́n wá gbé òkú yìí lọ sí mọ́ṣúárì kó tó di pé àwọn olùgbé agbègbè yìí tí wọ́n wá ń gbọ́ òórùn sí ìyàlẹ́nu wọn nínú yàrá tí a fi hàn yìí lẹ́ẹ̀kan. Ibẹ̀ ni wọ́n ti bá ọwọ́ àti ẹsẹ̀ tó jẹ́ ti arábìnrin tí wọ́n ń pè ní Ìfẹ́ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá Kéta ti Ìdí-Àbá, wọ́n ti wá mú tọkọtìyàwó ọ̀hún lọ, wọ́n sì gbé ọwọ́ àti ẹsẹ̀ tí wọ́n lọ sí àgọ́ wọn. Ohun tó jẹ́ kí àwọn èèyàn wá pọ̀ báyìí ni pé wọ́n ń ṣèrètí àwọn ọlọ́pàá nínú ilé yìí láti gbé àwọn afurasí ọ̀daràn náà wá, torí wọ́n ti kú ní police Ìdí-Àbá, wọ́n ti kú bẹ́ẹ̀ lọ́hùn. Ó wá ṣeé ṣe kó jẹ́ pé bóyá ẹni tí wọ́n ta orí fún tàbí àwọn tí ẹ̀yà ara ẹ̀mí ṣì wà lọ́wọ́ ẹ̀, ó yẹ kó jẹ́ pé àwọn ni wọ́n tún lọ mú. Ẹ̀yin náà ti rí bí àwọn èrò bí wọ́n ṣe pọ̀. Ìwà kí a máa jíyàn gbé láti pa fi ṣe ètùtù, ó dàbí ẹni pé ó ti wá ń fẹ́ di kárí ayé aṣọ oníṣúgà báyìí. Kò tí ì pé ọ̀sẹ̀ 2 tí ọwọ́ tẹ àwọn ọ̀dọ́ méjì ní agbègbè Kúbà nílùú Abẹ́òkúta, Mustakim àti Sọ́lẹ̀, tí wọ́n pa Sọ̀fíà. Ìmíì ni ó tún ṣẹlẹ̀ yìí, Ìfẹ́ ni wọ́n pe orúkọ. Kí oníkálukú àwa òbí kí a túbọ̀ kíyèsára, kí àwọn ọmọ obìnrin ọ̀dọ́bìnrin wa kí wọ́n túbọ̀ kíyèsára. Tá a bá wò ó, ọjọ́ Monday tí ó ń bọ̀ yìí ní Valentine ló tún máa ṣẹlẹ̀, tí àwọn ọmọ wa lóbìnrin tí wọ́n máa máa wọ aṣọ pupa àti funfun káàkiri. Èyí wá jẹ́ bí ìkìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí láti fa ọmọ wọn létí mọ́ra. Ó bẹ̀rẹ̀ jẹ́ pé àwọn ọmọ obìnrin ni wọ́n fi ń ṣe ètùtù báyìí, kí oníkálukú bí fa ọmọ ẹ̀ ní etí mọ́ra bí ọjọ́ Monday ṣe ń bọ̀ yìí. Ìmíì ni wọ́n tún pa tí wọ́n gbé lọ yìí, ìmíì ni wọ́n tún pa tí orí àti ẹsẹ̀ pẹ̀lú gbogbo ìfun ẹ̀ òun ni wọ́n bá nínú ike ọ̀dà ńlá. Báwo wá ní ọjọ́ Monday ṣe fẹ́ rí fún òbí tí ò bá fọmọ ẹ̀ létí mọ́ra? Ọlọ́run yẹ kí ọmọ wa tí ó sọnù. Bí ó bá tún ṣe ń lọ, à á jẹ́ kí ẹ máa gbọ́ àṣìṣe ìrètí àwọn ọlọ́pàá láti iléeṣẹ́ ọlọ́pàá Kéta Ìyábà nílùú Abẹ́òkúta. Ẹ kú ojúmọ́. Baálẹ̀ àti bá baálẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, baálẹ̀ Lẹ́mẹ̀, àwọn ni ẹ̀hún yìí wọ́n pẹ̀lú àwọn tí wọ́n gbé ìgbésẹ̀ tó yá kọ́kọ́ láti rí pé ọwọ́ tó àwọn afurasí ọ̀daràn náà tí wọ́n ti kó lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn èèyàn sì dúró, wọ́n fẹ́ mọ̀gbà tí wọ́n máa gbé àwọn ọkọ tìyàwó ọ̀hún wá tó bá.
Tó òun lẹ ti láǹfààní àti wò yẹn, gbogbo bó bá ṣe ń lọ, bí iṣu ṣe kú bọ́bẹ ti bù ú, á fún yín gbọ́ ká lè máa kọ́gbọ́n ni. Ẹ máa gba àwọn ọmọ wa mọ̀ràn, ẹ máa kì wọ́n lọ kí wọ́n ṣọ́ra wọn gan o, àní bọ́ sọ́wọ́ ayé tọmọtọmọ. Ẹ bá wa subscribe sí ìkànnì yìí, Yorùbá Gidi TV, Yorùbá Gidi TV. Ẹ subscribe sí i, ẹ tẹ gbogbo ìránnilétí yẹn, nítorí àwọn àsìkò míì tá a bá gbé àwọn ètò akọ́nilọ́gbọ́n aṣeniláǹfààní wá fún yín, kẹ́ ẹ lè bá a láǹfààní ti dé bí ìṣe wà, kẹ́ ẹ lè rí wò. Ẹ like ẹ̀. Bákan náà, ẹ drop comment yín sí ojú ibi tí ó yẹ kẹ́ ẹ fi èrò yín sí, ká lè mọ̀ bí ètò yìí ṣe rí lára yín. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ̀ ẹ ní sí wa níkànnì Yorùbá Gidi TV, níbi tá a ti ń fún yín láwọn ìsọfúnni àti ìṣẹ̀lẹ̀ eléyìí tó yè kooro gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ láì figbá kan bọ̀ kan nú.
Láìsí irọ́ tàbí èké, gẹ́gẹ́ bó ṣe lọ gan-an látùmọ̀ yìí gbọ́ láìpẹ́ jọjọ. Ẹ má kúrò ńbẹ̀ o, ẹ máa wò wá ǹṣó, nítorí pé àwa lè yan yín, ẹ̀yin lè yan wa. Bẹ́ẹ̀ yóò bá jẹ́ tẹni kì í wètò ẹni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ má gbàgbé wípé àǹfààní wà fún yín láti wá polongo ọjà yín lórí ìkànnì wa, Yorùbá Gidi TV. Ẹ̀yin náà ẹ ṣàkíyèsí pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló ti ń wò ó káàkiri àgbáyé. Wọ́n ń wò wá tààrà nítorí pé wọ́n mọ̀ pé ń tá a bá fún wọn, òdodo ni, òtítọ́ ni. Bó ṣe ń gbóná ní yàjóyàjó, bó sì ṣe ń ṣẹlẹ̀ là ń fáwọn èèyàn gbọ́. Ẹ ṣé púpọ̀.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Gbọ́ Fásùgbà mi dé. Lọ́tẹ̀ yìí o, èmi gángan máa gbọ́. Fásùgbà mi dé. Ọ̀rọ̀ rẹ ló wù wá ká máa gbọ́ o. Fásùgbà mi dé. Ìyàwó Ọlákúnlé mi Fásùgbà. Fásùgbà mi dé. Adùn idán la wà lórí rẹ̀ o. Fásùgbà mi dé. Ẹ wo educative program tí a mi sọ. Fásùgbà mi dé. Àwa ò ní kólókó máa rògbò. Fásùgbà mi dé. A ò dẹ̀ ní kọ́lọ́nà máa yẹ̀nà. Fásùgbà mi dé. Àmọ́ tó bá roko kó máa gbọ́ wa lọ. Tó bá yẹ̀nà kó máa gbọ́ wa lọ. Ilẹ̀ Ọlákúnlé mi ọmọ Fásùgbà o. Fásùgbà mi dé.